Arójú aráyè o, á dáa fún wa kalẹ̀ o. Gbogbo ẹ̀yin náà tẹ wá bí lónìí, tẹ wá fún ìjẹsọ ọlọ́wà lónìí, ẹ̀rí bá tí ẹ̀rọ náà gbégbá o. Ọmọ wa pátápátá pátápátá pátá, á dáa fún yín o. Mo túre fún ẹ̀yin ìgbà mẹ́tẹ̀ẹ̀ta, á dáa fún yín o. Á ju yín ṣe o, ẹ̀ní ṣiṣẹ́ o, ẹ̀ní ṣílẹ̀ tẹ o. Ẹ̀rí bá tí ẹ̀rọ náà gbégbá o. Gbogbo ohun tẹ́ bá ti ń dáwọ́lé bá a máa ṣe ṣe o. Á dáa fún yín kalẹ̀ o. Gbogbo àwọn ọmọ wa tó wà lókèèrè, á ṣe é ṣe fún wọn. Wọn á rí bá tí wọ́n ránà gbégbá o. Wọn ò ní ṣiṣẹ́, wọn ò ní ṣílẹ̀ tẹ o. Wọ́n máa lọ, wọ́n máa bọ̀ láyọ̀ o. Wọ́n á kéré òkú délé o. Bó ṣe máa rí nìyẹn o. Wọ́n máa ta o. Ní gbogbo ọ̀nà wọ́n máa ta o. Ọkàn wọn máa balẹ̀ o. Èmi ọba Francis Akànmí Àgbẹ̀dẹ, màá gbó màá tọ́ nílùú Ìgbàròkè. Èmi ọba Francis Akànmí Àgbẹ̀dẹ, màá gbó màá tọ́ nílùú Ìgbàròkè.
Àṣẹ.
Èmi ọba Francis Akànmí Àgbẹ̀dẹ, màá gbó màá tọ́ nílùú Ìgbàròkè.
Àṣẹ.
Ẹni tó bá ń lé òkú tí máa gbà, ilẹ̀ kó filẹ̀ búra o.
Àṣẹ.
Ẹni tó bá ń lé òkú tí máa gbà, bẹ́ẹ̀ ni mo pa láṣẹ lónìí, torí pé ṣíṣe kóṣe kóṣe ní ìlàkọ̀ṣe. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ń lé òkú tí ọba Francis Akànmí máa gbà nílùú Ìgbàròkè, ẹ̀yin ọ̀pẹ ẹ̀bọra àti ẹ̀dájọ́ fún un.
Àṣẹ.
Àwíṣẹ́ àfọgbóhùn.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ.
Bó ṣe máa rí nìyẹn o.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni eégún àfin kó tó dá wọn lẹ́jọ́ o.
Àṣẹ.
Ájúmíṣe.
Àṣẹ.
Àgbà fún mi kalẹ̀.
Àṣẹ.
Ìjọba á sì bẹ̀rẹ̀ lára.
Àṣẹ.
Àwọn ọmọdé, àwọn ọ̀dọ́, ànílùkù ọ̀dọ́ mọ́ o.
Àṣẹ.
A máa da fún ọ̀dọ́ o.
Àṣẹ.
Gbogbo táwọn ọ̀dọ́ bá ti náwó sí báyìí, a máa ṣe ṣe fún wọn.
Àṣẹ.
Wọn ò ní ṣàṣetì o.
Àṣẹ.
Wájú wájú ẹ̀fọ́ ìdìbò wájú máa lọ.
Àṣẹ.
Àwíṣẹ́.
Gbogbo àwọn ọmọ mi náà á da fún wọn.
Àṣẹ.
Gbogbo àwọn àbúrò mi á da fún wọn.
Àṣẹ.
Á tún ń ṣe.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tèmi fún rẹ, ìrẹ́ á bá yín o.
Àṣẹ.
Ẹ̀rí bá tí ẹ̀rọ náà.
Àṣẹ.
Á ti ṣe ṣe.
Àṣẹ.
Ẹ̀yin olóyè mi á da fún yín o.
Àṣẹ.
Ẹ̀yin olóyè mi, ẹ̀rí bá tí ẹ̀rọ náà.
Àṣẹ.
Ẹ̀rí ṣiṣẹ́.
Àṣẹ.
Ẹ̀rí sílẹ̀ tẹ̀.
Àṣẹ.
Ẹ̀yin olóyè ọkùnrin á da fún yín.
Àṣẹ.
Ẹ̀yin ṣiṣẹ́, ẹ̀yin sílẹ̀ tẹ̀.
Àṣẹ.
Gbogbo ọmọ ìlú Ìgbàròkè pátápátá, gbogbo àwọn tó ń ṣiṣẹ́, wọ́n máa rí bá ní wọ́n máa rí ṣe.
Àṣẹ.
Wọ́n máa bá tí wọ́n máa rọ́nà gbogbo.
Àṣẹ.
Àṣẹ jù wọ́n.
Àṣẹ.
Àfọgbóhùn.
Àṣẹ. No kola wa. Bàbá lóye, ẹ bá mi jókòó cover kínní yẹn. Ẹ wò ṣóṣò mi. Your life here on direct as Olowa Igbara-Oke is eating the new yam. We are at the farm presently and broadcasting live from Igbara-Oke, Ifedore Local Government, Ondo State, Nigeria. My name is Ayodeji Owolabi, Chief Press Secretary to Olowa of Igbara-Oke Kingdom. We are here at the farm. Ọba Kábíyèsí wa Ìlúfẹ́mi Lóyè, His Royal Majesty Ọba Dr. Francis Adéfarakànmí Àgbẹ̀dẹ, àwọn ni wọ́n ń jẹ iṣu lọ́wọ́ báyìí. Ṣé ó ṣe òfin ìjà?
A wà lóko.
Àbámọ̀ wa alóko.
A wà lóko ayin iṣu kígbà lè rí nǹkan jẹ lọ́dún yìí, kí gbogbo Nàìjíríà lè rí nǹkan jẹ, kọ́kàn wa balẹ̀ ní Nàìjíríà.
Gẹ́gẹ́ bí olóyè ọmọ wa, ẹ ṣàdúrà fún àwọn ọmọ Ìgbàròkè nílé lóko lódò bí kábíyèsí wa bá wa ṣe ń jẹ sílé ní.
Èmi ní ṣe fojú ọwọ́ fi Ìgbàrà Òkè. Inú mi dùn léni pé ọdọọdún la máa ṣe ọdún yìí, àtúmọ̀ ọdún yìí àti kábíyèsí wa àti àwọn olóyè, kò sẹ́ni tó yọ̀kú nù wa. Níwòye ọdún tó ń bọ̀ àtúpọ̀ jẹ́lé lọ, iṣu wa ta ju eléyìí. Gbogbo nǹkan tí Nàìjíríà tó ń ba Nàìjíríà lẹ́rù, Ọlọ́run àbá sọ́dẹ̀rọ̀. Ìgbàròkè á dá, Ìfẹ́dọ̀rẹ́ á dá, Ondo State á dá, Nàìjíríà á dá. Gbogbo bó a ṣe ṣe ní Nàìjíríà lẹ́ni náà ṣe náà l'Amẹ́ríkà náà ṣe ní gbogbo the whole world of country. Àṣejẹsílẹ̀ ní àárọ̀ wá lọ́rùn agbára Olúwa nígbàrà oyinlẹ̀mọ̀jú ọba ọba nìfọ̀n àjẹkórí bí àjọ ṣẹ bẹ́ẹ̀ o, inú wa á máa dùn, bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
Ẹ ṣé gan bàbá olóyè wa. Àwọn ọmọ tí ń lọ gbé iṣu báyìí nígbà tí bàbá wa Ọlọ́wà tán ti yin iṣu lóko.
Àwọn ọmọ wa, àwọn ọmọ wọn ti fẹ́ lọ gbé iṣu. Gẹ́gẹ́ bí àṣà wa àti ìṣe wa bí a ṣe máa ń ṣe ní ọdọọdún nígbà tí bàbá wa Kábíyèsí His Royal Majesty Ọba Dr. Francis Adéfarakànmí Àgbẹ̀dẹ tí wọ́n bá ń jẹ iṣu, àwọn ọmọ wọn máa ń rọ̀gbà yí wọn ká, gbogbo ìlú ló máa ń dìde. Ní báyìí inú oko la wà, inú oko bàbá wa Ọlọ́wà Ìgbàròkè. Wọ́n ti yin iṣu tán, so nígbà yìí wọ́n fẹ́ máa gbé lọ sí ilé ni. So àwọn ọmọ yẹn wọ́n máa tò ní ẹyọ kọ̀ọ̀kan láti lọ gbé iṣu yẹn. Bí wọ́n dẹ̀ ṣe ń wọlé gẹ́gẹ́ bí àṣà, wọn ò gbúdọ̀ wo ẹ̀yìn. Bí wọ́n dẹ̀ ṣe tò yẹn, ẹnìkankan ò gbúdọ̀ gba àárín wọn kọjá. So. Ẹgbọ́n umbrella, hey, madam, ẹgbọ́n umbrella. Ẹ jọ̀ọ́ madam, ẹ jọ̀ọ́. Ẹ kú iṣẹ́ sà.
Oye, madam.
Pẹ̀lẹ́. Ẹ kú iṣẹ́. Níbo lẹ fi sí? Ok. Ah.
Sorry o. Yes, sir.
Ọkọ olórí a máa jíjà. Ọlọ́wọ́ wo tó kódé o.
Mr. Bosun.
Ọmọ rẹ̀ mi ò kò ọmọ rẹ̀ mi o. Ọ̀rẹ́ mi yéye ọmọ rẹ̀ mi o. Ọ̀dà ló gbó kò ọ̀dà ló gbó. Ọ̀dà ló gbó ọ̀dà ló gbó. Kábíyèsí mo tó kódé o. Àdúgbò mẹ́jọ wo lórí aláṣejù. Ọkọ olórí ọmọ jíjà. Ọ̀nì sọ́kótó ọmọ arábílẹ̀ ọ̀nì òjòkó jẹ́rìí sọ́sì. Ọ̀nì àkékèké ọ̀nà òkúta. Lórí mo kú ọdún o. Ọ̀nì kòrò ògùrò kẹ́rì olórí. Róróróróróró. Akọ́dún jẹ́ ìdẹ̀ra kò mọ́dún jẹ. Akala máa ń gbé ọmọ ẹ̀kọ́ dún jẹ láti sọ̀rọ̀ ọdún o.
What's up? Ẹ jọ sá, ẹ má gbà bẹ́ẹ̀. Ta ni náà, ta ni náà? Ẹ tètè lọ náà, ẹ tètè lọ náà, what's up?
Ẹ má bọ̀ mà. Nígbà tó ń sọ fún kó padà kó padà láti nǹkan tó ń ta gidi. Pẹ̀lẹ́.
Ọlọ́wọ́dẹ̀kùn kéde ara lẹ́kùn ọlọ́wọ́dẹ̀kùn. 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 Ọmọdẹ̀kùn. Ọlọ́wọ́dẹ̀kùn. Ọdẹ̀kùn mọ́ ọlọ́dún gbàrà òkè. Ọlọ́wọ́dẹ̀kùn. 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 Ọlọ́wọ́dẹ̀kùn.
Sorry, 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 sorry. Ẹ jọ̀ọ́. Ee, máì tí yín ò jọ o.